TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ẹ wá ń wòran, ẹ wá ń wòran, ẹ wá ní bàbá yín kidney problem. Ọmọ olóyè Sunday Igboho ní kidney problem. Èmi bá sọ̀rọ̀ through lọ́ọ̀yà ẹ̀ Salami. Mo bá sọ̀rọ̀, mo ní lọ́ọ̀yà ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Ìgbòho. A mọ̀ pé Ìgbòho sick, a dẹ̀ mọ̀ pé kò ní authorization láti máa báyọ̀ sọ̀rọ̀. A máa bá sọ̀rọ̀ through lọ́ọ̀yà, ṣó ti yé yín? But now ẹ wá bọ́ síta, ẹ ló ní kidney problem. Ṣé báyẹn ṣe lé ayé nìyẹn? Ẹ̀yin tí ẹ̀ ń gba owó ní orí Facebook, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi Sunday Igboho pa owó, àìsàn lẹ́ bá fi wò gbẹ̀yìn o.
Lágbára Ọlọ́run.
Èpè kọ́ o.
Lágbára Ọlọ́run.
Èpè kọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi olóyè Sunday Igboho, tẹ́ ẹ̀ ń fi máa yẹn make owó lórí irọ́, ó jọkùnrin ni o, ó jóbìnrin ni o, ó jọmọdé ni o, ó jágbàlagbà ni o, Wàláì, pupa ni, dúdú ni o, àyìnrín ni o, gbogbo yín tẹ́ ẹ̀ ń fi Sunday Igboho make owó, ẹ máa fi owó yẹn wà àìsàn ni.
Pupa ni, dúdú ni.
Kò ṣe pé wàláì, owó yẹn máa fi wọ àìsàn ni. Ẹ dẹ̀ wò sùnsùnsùn, èèyàn sick, kọ́kàn ní kó lọ gba ìtọ́jú, ẹni bàbá yín ní kidney problem. Ṣẹ́rí pé ẹ ti ya wèrè? Níbo lẹ́ ti rí? Mi ì tí lè gba kọ́ọ̀sìn, mi ì tí lè gba kọ́ọ̀sìn. Ẹjọ́, ẹ máa pè padà. Mi ì tí lè gba kọ́ọ̀sìn, mi ì tí lè gba kọ́ọ̀sìn. Ẹjọ́, mi ì tí lè gba kọ́. Ẹ pè padà, ẹ pè padà, ẹjọ́, ẹ má bínú. Nínú gbogbo tá à ń wí yìí, ẹ̀yin lẹ wá ń sọ̀rọ̀, ẹ ní bàbá yín ní kidney problem. Bàbá yín wo ló ní kidney problem? Ẹ make proof, ẹ lọ wú ẹsẹ̀ Sunday Igboho. So ẹni tó bá ti sick sí, tó bá jẹ́ orí fífọ́ ló ní gan, ṣé ẹ kò lè lọ tọ́jú ara ẹ̀? Tó bá ní etí dúdùn, tó dẹ̀ yẹ pé ìlú tó ti máa tọ́jú ẹ̀, ṣé kò lè lọ tó? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí. Mo kàn ń mú kíní ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ rí pé point ni. Ẹ mọ̀ pé mi ò ń wá síbí láti kó wá sọ̀rọ̀ kíkọ̀ bọ́ta, kíkọ̀ máa sọ nǹkan tí ojú mi ò tó. Ẹlòmíì lórí Yorùbá Nation, owó lẹ̀ ń fi wọ́n make. Àwọn ọ̀bọ dẹ̀ ti ń gbọ́n, àwọn ọ̀bọ tó ń fún yín lówó, wọ́n ti ń gbọ́n. Ẹ ṣe Yorùbá Nation torí ara yín. Wàláhì, àwa mọ́ra wa. Mo lè fi gbogbo ògùn ẹ̀ ni mo lè fi gbárí ipe mi gẹ́gẹ́ bí ẹnìkan. Gbogbo gbọ́nà ń gbowó kan lórí Facebook yìí gbárí, wọ́n ń gbowó lórí Instagram yìí, mọ́ bọ́ yín ṣe sọ ti yé yín. Àwọn tó ń ṣe ń ṣe bọ̀. Ẹ má fi Yorùbá Nation, ẹ má fi máa gba owó, nítorí pé ní tẹ́ ń ṣe yẹn, ẹ ṣe nítorí Ọlọ́run ẹ ṣe. Trump gangan tó jọba àlú, kí ló ṣe? Wọ́n gbé sí òwò, wọ́n tún nà báyìí nílùú Washington yìí náà ti gbé tí gbogbo wọn gbé kiri. Kí ló ṣe? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó ga o.